Kó rẹ síbẹ̀ tó ń ṣe rádaràdára ni wo ló ń ṣe ń bíbá yẹn sí. Láàárọ̀ kùtùkùtù Monday, ọkàn lọ kárí bọnú síbẹ̀ yẹn. Ṣé o ò tí ì mọ̀ pé time ti tó fún mi láti jáde àbí? My friend, go and open the gate for me. Ó lè ra nù láàárọ̀ kùtùkùtù Monday.
Daddy, ẹ ti ń jáde lọ nìyẹn.
Èwo ni àmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé mo ti fẹ́ máa lọ nìyẹn? Láàárọ̀ kùtùkùtù Monday. Yes ma, mo ti fẹ́ máa lọ nìyẹn o.
Just like that.
Ah, ṣé o ní special assignment kan tó ti gbé fún mi tó fi hàn pé mi ò tí ì ṣe ni?
Ṣé ẹ rántí pé ní birthday mi ni?
Birthday, ah, birthday. I see. Èní ni birthday.
Ẹni ní birthday mi, of course.
And so, tí ẹni bá jẹ́ birthday ẹ, does that change the name of Nigeria? What does that got to do with me? Ṣé ìyẹn change orúkọ Nigeria bí? Ipe òun ṣe birthday ní birthday ẹ, then kí n pa iṣẹ́ tí mò ń ṣe tì tàbí kí n change orúkọ bàbá mi kí n máa jẹ́ orúkọ mi. Òun ṣe birthday. And so fucking what?
Daddy, birthday ọmọ tẹ̀bí, ẹ lè wish me happy birthday.
I see. Okay. Olúwatóyìn mi o. Happy birthday one, happy birthday two, happy birthday three, happy birthday times 100. I hope that really serves you correctly. It serves you right, abi?
Daddy.
Ṣé yẹn ti wà okay? Abi?
Daddy, ẹ sọ pé rọ́ ni nǹkan tẹ́ ń ṣe yìí.
Nonsense.
Àdúrà lọ́mọ máa ràn wọ́n lọ́wọ́ nípa àwọn ọmọ ẹbí gbogbo wọn ṣe rí nìyẹn. Ó dà ẹ màmá sọ màá pè ẹ́ padà.
Mọ́mí, ẹ jẹ́ mọ̀ wípé mo tẹ̀lé daddy nsìn tí mo bá wọn sọ̀rọ̀ birthday mi. Ṣé o kún wọn ọ̀rọ̀ tíṣá? Wọ́n sọ fún mi pé kò sí ètò kan àwọn ń bẹ̀ kí ní kan business àwọn làwọn lọ fún.
Sórí gbogbo nǹkan tẹ́ ẹ jọ ń sọ náà ni mò ń gbọ́. Everything tí bàbá ẹ sọ, gbogbo ẹ̀ ni mo gbọ́ níbà yìí. But come to think of it, láàárọ̀ ìtẹ̀mí náà jí. Mo kàn rí tó ń kọra tó ń kọra bí elékùrú ni. Mo ní kí ló dé ṣe bá àjọ sùn àjọ jí ni. Wà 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 wà, it's not just because of you, okay? Something is wrong.
Mọ́mí, owó ni mo fẹ́ fi shop, owó mo fẹ́ fi ṣe shopping.
Daddy máa fún ẹ náà, ó yẹ kó mọ̀ kó máa fún ẹ. Ṣé bóun náà ló kówó gbogbo owó yìí tí mò ń dáná kitchen? Ṣé bóun náà ló kówó ẹ̀ sílẹ̀? Ẹ́
Today is my birthday.
Ó dé nìyẹn pẹ̀lú bàjẹ́ yìí. Ó dé nìyẹn pẹ̀lú bàjẹ́ yìí. Ó ti tó àpọ́n máa ṣe bí oníbàjẹ́ yìí.
So yes.
Ẹ ti rẹ́dì fi ṣe.
Oh, there, yeah. Báwo ni nǹkan?
Àdúpẹ́.
Ẹ̀rẹ̀.
Ọ̀gá
Ó jàre díẹ̀. Báwo ni things? Ṣáájú dáadáa.
ọ̀rọ̀ lórí ọmọ yín ni mo wá rí yín fún.
Ọmọ mi.
My daughter.
Ṣé ò sí?
Kó má bàa sí náà ni. Nígbà tó ti ṣẹ̀yìn yẹn, adẹ̀ tí ń bẹ̀yìn láti gbà yẹn. Ọkọ mi lè fà á kékọ́rí. To the extent that èmi náà sìn, ó tì mí sí yàrá kejì, onípò fẹ́ máa wà lónìí yọ̀ òun. Bọ́mí tí ẹ fi yẹn ṣèbínú, bó kó tiẹ̀ wá dáríjì, forgive her. Àbí àṣà ní lọ́mọ burúkú fẹ́ kún pàjẹ́. Ẹ à ń bẹ̀rẹ̀ náà, ọkọ mi lè gbọ́n torí olùdájọ́ ìfọlọ́run ṣàánú torí Ọlọ́run.
Wo woman, please, please, wo dìde, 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 kó lé.
Ó lè ní kí n dìde nígbà tó ń ṣe pé ò bá ò pẹ́ bẹ́ẹ̀ náà.
Èmi ò láì gbogbo eléyìí tó ń ṣe yìí o. Ah, okay, please, dìde náà tó bá tiẹ̀ ní kí n sọ anything. Just be on your feet, please.
Ṣé máa dáríjì?
Dìde náà. Ah, wo woman, kì í ṣe pé mo ya wèrè. Mi ò dẹ̀ fọ́ lórí. Mi ò rò pé ó gbọ́ nínú ìtàn kó tó di pé Ọlọ́run tò èmi àti ẹ papọ̀ ní ọkọ àti ìyàwó pé wọ́n ti gbé mi lọ sí psychiatric home rí. So, ó yẹ kí lè sọ fún ẹ wípé whatever decision tí n bá take tàbí attitude tí n bá put forward, there must be a reason for it, a good reason for that matter. Àwọn ọmọ tó dẹ̀ sọ nípa èyí, I mean, ṣé ó yọjú sí mi, ó complain pé mo bu òun jẹ ni àbí mo bẹ́ẹ̀ lé lórí? Mo fún un lẹ́sẹ̀ẹ́ àbí ìbọn ni mo yọ sí? Kí ni mo ṣe fún? Yóò ṣe anything fún now. Ah, attitude mi ò change o, bí mi ṣe mọ̀ wá ti tèmi wù náà ni mò ń wù yẹn o. Mo ṣe mọ̀ wù nìyẹn o.
Sùn. I am tired. Ó kàn dàbí pé mo ń nag, mo mọ nǹkan tí mò ń sọ ni. Wo, mo wà níbí báyìí látàárọ̀ nsìn. Ó dàbí pé mo wà nílé. Mo feel at home. I mean, tí n bá padà sílé mi tó yẹ pé ilé ti tèmi gangan tí bàbá mi kọ́, á dàbí pé ogun fẹ́ ṣẹlẹ̀, pé ọ̀run fẹ́ wó. I don't understand.
Ẹ but Tóyìn, ìwọ̀nba nǹkan tí mo lè bẹ́ẹ̀ sọ ni mo ti bẹ́ẹ̀ sọ yẹn. Mo ní o ò ní láti máa ronú.
Ah.
Ó kì í ṣọmọ kékeré mẹ́. Ó ti bí ẹ, ìwọ náà ní láti tún rẹ bí. Wò, ìrònú ò ní nǹkan kan tó ń ṣe fún yẹn o. Ó máa ń bá nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ni. Ṣebílẹ̀ kan làwọn náà ti wá sí school. Àwọn parents wa, wọ́n fún wa lówó láti ilé náà, wípé ká fi gba lé school. Babaláyé ló gbalé fún wa náà, kò dẹ̀ iṣẹ́ mi nìkan ni mò ń gbé bí o ṣàmọ́ pa pọ̀. Kò dẹ̀ sí problem, ṣé àwọn òkè ni àbí kí ló ṣẹlẹ̀?
Ó wà okay.
Ìwọ náà járe náà.
Ó wà okay, àmọ́ kò possible, ó lè understand. Oníkálukú ló mọ bí tóun ti jáde. Ah, mi rò pé wo kò lè yí ẹ mẹ́nu kúrò ń bẹ̀.
Kò lè yé mi.
Kò lè yí ẹ sí mi.
O ò lè wá bí.
Wọ́n ní kò lè yí ẹ, gbàgbé.
Ẹ kò sí wàhálà, bóyá jẹ́ kí n sìn.
Not just happy, Ọlọ́run kò ṣàánú mi, ó ti sú mi, ó fẹ́ wà lé.
Iye dáyọ̀ ló nà. Búkì, ṣẹ́wà.
Ẹ rọra, ṣàlàfíà ṣé dáadáa, ṣàlàfíà ni mo bá yín, ẹ pẹ̀lẹ́.
Ẹ káàárọ̀ ma.
Ọ̀rẹ́ yín dà?
Tóyìn. Mọ́mì, kò sí pẹ̀lú wa ń bí, class náà ti máa ń pàdé.
Yes, class la ti ń pàdé.
Mọ́mí, ṣé kò sí problem ṣá?
Ọ̀rọ̀ kí lẹ̀ ń sọ yìí? Mo rí gbogbo yín, mi ò rọ́ọ̀rẹ́ yín. Problem ti wà nìyẹn náà.
Mọ́mì, Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀ mà.
A máa ti tó bíi 4 days or more tí mi ò máa ti fojú rí. Nǹkan tó lè sọ fún mi pé exams is on the way. Wípé torí náà lòun ṣe need láti wá wà pẹ̀lú yín, kóun study pẹ̀lú yín. Mo dẹ̀ rò pé bóyá bí ló wà. Tàbí jù bẹ́ẹ̀ lọ. Yes. Ṣé òṣùpá ọmọ fẹ́ sọnù mọ́ mi?
Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀.
Ibo ló wá sọ pé tí ń pàdé?
Class ni ma. Class nìkan náà la ti ń pàdé.
Ẹ jọ, níbo ni kíláàsì?
Ẹ kò jìnnà sí báyìí.
Orí kan lè máa ṣe fíìmù. Tẹ bá ti dé class, ẹ má sọ fún pé bóyá mo wà around or something o. Tẹ́yìn bá kàn ti kófìrí ẹ̀ lẹ́niwẹ̀ tó ìbàjẹ́ òkè ìbàjẹ́ sálẹ̀, ẹ kàn ra wá bá mi níbi tí mi máa dúró dè yín sí. Tẹ wá sọ fún mi pé mọ́mì ẹ ti rí kí mi lè yọ sí lójijì. Ẹ jọ̀ọ́ ní please, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, after you, after you, torí mi ò.
Mo débi wọ́n ti gbọ́ yín, mo gbọ́ yín rẹ́. Mo délé ọdún gbọ́dọ̀ kí ni wọ́n ti gbọ́dọ̀ yán. Mo bọ́ sí bàtà lẹ́sẹ̀ odò. Mo bọ́ tó wọn lálàgbàlúgbú omi. Tìrìtìrì lápá bá ti yá. Láwọ̀ rí ni mí ọmọ ẹlẹ́dẹ̀ kòkò. Ọmọ ẹyẹ bẹ́yẹ tán. Láwọ̀ rí ò gbọ́dọ̀ jágbó. Kò gbọ́dọ̀ jálùkò. Láwọ̀ rí ò gbọ́dọ̀ jó dídá rẹ́sì kẹ̀kẹ́ yẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìbò kọ́lé. Ibẹ̀ yín bẹ̀rẹ̀ dẹ̀dẹ̀. Ibẹ̀ yín bẹ̀rẹ̀ dẹ̀dẹ̀. Ibẹ̀ yín bẹ̀rẹ̀ dẹ̀dẹ̀. Ìbá kọ́sọ́. Àbọ̀dúnlẹ̀pẹ̀lẹ̀pẹ̀. Ìbá bẹ̀bẹ̀. Àbọ̀dúnlẹ̀kù. Ibẹ̀ yín bẹ̀rẹ̀ dẹ̀dẹ̀. Ẹ̀yà jẹ́ o. Ògidì mo rí onímọ̀ sí òwò. Ẹ̀yin lọ́dẹ tí ń ta kọ́lé owó. Àmọ̀dìmọ̀jà tí ń ta kọ́lé ògùn. Ejò kọ́mọlẹ́ ìyọ̀yọ̀ rẹ̀ jẹun. Ẹ̀yin lọ́kọ́rí ayé ńlá. Ẹ̀bìtì káwọ́ ìṣòro. Ìjẹ́ bàbá mi ọ̀yẹ̀yẹ̀ pátípẹ́. Ikú lábí kolokolo létí aṣọ. Àjọ̀dún èèyàn ti ń rìn lóru. Ẹ bá wa ti ń gbéná wo mi lọ́sàn-án gangan. Ìṣẹ́yá, ìṣẹ́yá. Ẹ wò mí wò. Ojú báyìí la fi ń wò rèrè ọkọ, ojú la fi ń pàtẹ aṣọ, ọrùn báyìí la fi ń pàtẹ ìlẹ̀kẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nínú báyìí nínú ti bí ni kó tó dojú, òye ò gbọ́dọ̀ tẹsẹ̀ kọ́ ọ̀yàn bàìbàì. Ìkìlọ̀ pàtàkì kan bẹ tí mo fẹ́ kì yín. Àsìkò kásìkò, ọjọ́ kọjọ́, tẹ bá fẹ́ lọ sóde, akọnú yín ò gbọ́dọ̀ bábolo. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹnikẹ́ni tó bá wá tasẹ̀ àgẹ̀rẹ̀ nínú gbogbo ẹ̀yin tẹ́ wà láàrin yóò kó bá gbogbo ẹ̀yin náà tẹ́ ń tẹ́ láàrin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọmọ àwo ṣé ń tà ń sọ fún wa ní pé ìkọ̀kọ́ nu wa kò gbọ́dọ̀ bóbìnrin lò tá máa fi lọ tá máa fi bọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn ra yín balẹ̀. Bẹ́ẹ̀ bá fi lè tasẹ̀ àgẹ̀rẹ̀, ìyà ò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà. Bí ìyà bá jẹ gúdúgúdú lójú bàtà, àwa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣẹlẹ̀ ìrú kan gbìyànjú lásán ni kò lè dọ̀sà. Pátákó ẹṣin ò ní gbẹ̀ṣin ṣubú, irú ẹṣin ò ní lọ́ lẹ́sẹ̀. Ikú tí ó kàn yín, èmi rí oko ni ó fara ko, ìdágìrì ilẹ̀ ni ó fara yẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ojú àwo, ojú àwo, ojú àwo. Ọmọ àwo, ẹni ká máa lọ pé kò séwu.
Kò séwu ló ń gbà.
Àfi gìrì àparò. Kódà nínú iléèwé ń ẹnì kẹyàn fanda, bẹ́ẹ̀ ni mo sọ. Pẹ́jẹ́ ẹsẹ̀ yín àlọ́ ire ni, pẹ́jẹ́ ẹsẹ̀ yín àbọ̀ ire ni, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Méje láyé, méje lògùn, ògùn alágàjẹjá, ògùn oníkanjàdé, ògùn onígbàjámọ̀ yín orí níjẹ, ògùn kọlákọlá ìkọsí mímu, bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀rìn kẹyàn fanda, ẹ̀rìn kẹyàn fanda. Nígbàkigbà, ọjọ́kọjọ́ tí gbogbo ẹ̀ bá fẹ́ polúkúmuṣu, tó bá fẹ́ dí gágá, ń tẹ̀sẹ̀ rèé, ẹ bọ́ bàtà ẹsẹ̀ yín méjèèjì, ẹ papọ̀, ẹ̀yìn ohun tí ó ṣẹlẹ̀ sí yín, bọ́ bá lé yín ọ̀ní bá yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìkọ́ tí ó ṣe yín, èmi rí oko ní ó fara kó ìdágìrì ilẹ̀ ní ó fara yẹ, bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣerere láyé o, ṣerere láyé o.
Nílé ayé tá a wà yìí, èèyàn ń bẹ̀bẹ̀ gbaṣẹ́ ni o. Kò sí bó ṣe lè tóbi tó o lè tóbi tó ẹni tó fẹ́ gbéṣẹ́ fún ẹ. Bó jẹ́ kó o dọ̀bálẹ̀, bó jẹ́ kó o bẹ̀ gba iṣẹ́. Ọmọ ọ̀rẹ́ mi ni o, ọmọ mẹ́sì ni, ọmọ mẹ́sì ni. Owó má ti wọlé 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 wọlé.
Honorable. Jẹ́sọ̀. Honorable.
Ó tún ń ta sí àjẹ.
Ṣerere láyé o, nílé ayé yìí ó ká ṣe rere. Ayé kọjá lọ, ọ̀run bọ̀ wá. Torí ọjọ́ àti sùn ẹni, ọ̀rẹ́ dákun ṣe rere. Ṣe rere láyé o, ilé ayé yìí ó ká ṣe rere. Ṣe rere láyé o, ṣe rere láyé o. Ilé ayé yìí ó ká ṣe rere. Ọ̀run bọ̀ wá. Torí ọjọ́ àti sùn ẹni, ọ̀rẹ́ dákun ṣe rere. Ṣe rere láyé o.
Kò
Bá kan fòkun ẹ̀rí, kò bá kan fọ̀sà wẹsẹ̀.
Kó ṣùdó kí ló ṣe léyìí?
Tí ẹ pọ̀ wọ́n ní kọ́ ló wọ́n bí mi gbé sọ́lẹ̀ ìwé ní wéré.
Ṣé mo ṣe tó ni? Wèrè ó ṣe ṣe sí. Orí pé yàbí orí pé ti wíìkì, orí pé lè ti fẹ́ kú.
Díẹ̀ tó ní nǹkan ní nǹkan.
Power and abeg, wetin be the next thing abeg?
Orí ẹ̀ ń porú ẹ̀ mú mi nínú campus mi tí ẹ fẹ́ rí mọ́, inú ẹ̀ ń bí mi. Ẹ jẹ́ àgbé ká lọ sọ́sọ́dò, ó yá gbégbégbé.
Your wishes are command.
Gbé.
Tóyìn, kò sífò tó wà nínú òròmọdìẹ táwòdì òmò ṣọmọtúmọ̀ àwòdì àṣà. Meanwhile, adìẹ ló máa ń jẹ. So ẹni tó ń jẹ nǹkan lójoojúmọ́, ó gbọ́dọ̀ mọ gbogbo A and B tó wà nínú ẹ̀. So kò sífò kankan tó wà nínú adìẹ táṣà ó mọ̀. Ẹni tí mo rí ẹ pẹ̀lú ẹ yẹn, who is he to you?
Ẹni aláàánú mi ni.
Oh, ará Samaria.
Ìgbà tí èmi pẹ̀lú dáàdì ní problem nílé, tí wọ́n ti bá gbégbá mi ò mọ̀ gbé, tí bá gbà omi ò mọ̀ gbé. Ẹni yìí wọ́n ṣàánú mi, tó ń ràn mí lọ́wọ́, tó ń help me.
In other words, boyfriend rẹ.
Mi ní anything pẹ̀lú wọn sir.
Ọkọ sọkùnrin tó ń ṣàṣedànù. Ẹ ok, jẹ́ ká gbé yìí sẹ́gbẹ̀ẹ́ kan. Sórí èmi wà bí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ bàbá ẹ̀. Ìwọ ní problem pẹ̀lú bàbá ẹ̀ tí wọ́n bá ka èmi kún, ṣé wo ò yẹ kó lè wá sọ́dọ̀ gbà ẹ jọ sá o, báyìí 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 báyìí, and then I talk to your dad.
Daddy, ẹ má bínú. Ṣé kó bá wa ọmọdé máa ṣe ronú gbà mí, ó máa ń rí bákan. Ẹ má bínú sir, ẹ jọ̀ọ́.
It's okay. Tí mo fẹ́ bí ẹ lè ṣe pé tí mo bá bá bàbá ẹ̀ sọ̀rọ̀, tó bá gbà pé kó padà sínú ilé, ṣó máa padà?
Ah, máa wá sir. Kò sí nǹkan tí mo ń ṣe ń ta sir. Máa wà.
Padà sínú ilé. Aláàánú ẹ̀ ń kọ́ bó ló fẹ́ já sí?
Ah, ọmọ àwọn náà máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, aláàánú mi ni wọ́n.
Níbo ló fẹ́ já sí?
Wọ́n máa wà, aláàánú mi kan ní.
Wàá tó máa rí náà o.
Ah, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rí yẹn sir. Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rí.
Eré àtẹ̀yìn àwọn ní orí tá a fi ṣe wéré àgé dànù. I will talk to your dad. Ṣùgbọ́n pẹ̀lẹ́.
Ẹ wá, ẹ wá, ẹ dúró. Níbo là ń lọ yá níbo?
But irú question wo ló ń béèrè yìí now? The usuals, the normal thing tá a máa ń ṣe.
Usuals, normal thing báwo? Kò yé mi.
Sí Tóyìn, àwọn èèyàn jẹ́ kí n rí gbọ́, wọ́n ní àwọn guys kan ṣẹ̀ṣẹ̀ dé láti abroad. Ah! Ìgbà tẹ́mi náà rí àwọn guys yìí láàárọ̀ yìí, Wọ́n wà loaded. Ṣòrí, kàn jẹ́ ká lọ ṣeré fún wọn. Jẹ́ ká jẹ́ kó yé wọn pé ayé kan wà tí wọ́n ti jẹ́ rí. Ká dẹ̀ gbà tọwọ́ wọn. That's simple.
As if I care. Ṣé yà pé kí bóyá ń sọ kí dẹ̀ kí n wọnú ilẹ̀ àbí kí n gbé wọn mì? Because I don't get. Jọ ṣọlọ tọwọ́ bọ̀ wọn lápá ìbáwọ̀ lè mọ̀ pé wọ́n wà lódèdò, wọ́n kó kinní kan wọlé o. Sí, kò sí nǹkan tán lè kó wá anywhere. Count me out of this. I don't ever want to be part of it, okay?
Wọn kò máa sọ yẹn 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 bóyá ń dún adára má ní wà, ṣé ìwọ nìkan ni?
Ó ṣé o, wo máa fẹ́ fún torí mi ò fẹ́ nǹkan tí mi ò fẹ́, mi ò fẹ́ ni. Get that into your skull.
Máa ṣe ni o.
Tóyìn,
Tóyìn náà. Tẹ̀lé àǹtí ọ̀dẹ̀.
Tóyìn náà, báwo ló ṣe ń ṣe báyẹn? Ikú náà guys dẹ̀ sọ pé òun láìkọ́ ọmọ tó pupa. Irọ́ wo lélẹ̀ ìbá?
See, number one.
Yeah.
Just want to call your attention to something. So, thank God say we don finish exam. Me, I dey comot o. I mean, I dey clear school. Mo ń sá lọ́n tèmi. Àṣẹ náà ti tó.
Well, wàá dúró tì mí kájọ yanjú ogun yìí. If there is any issue, a máa yanjú ẹ̀, a máa sort ẹ̀, and that's what I've been telling you. Tó bá tiẹ̀ wá burú títí, aláwọn external tá a máa ṣí wọlé, tó máa defend wa, tá a máa fi jagun ìtàn. But you have to stay ká yanjú ìtó wà nílẹ̀.
Ah, Baba, no vex, no vex, abeg. You know say you be number one. You say you know kò ṣe faraway, kò yẹ. So me, I just wan make you understand. Kó má dàbí pé I just comot, I no inform my number one say I dey comot school, that kind situation na him make me talk. Shey you get? But me, I wan comot. Mọ̀jà mọ̀sá náà fi máa kíkanjú. The kind thing wey you don chop for stomach now, me never chop am. Make you understand. So anything, anything, me go still come back, but make I waka first.
Well, anyway, kó tó lọ anywhere, rí mi lálẹ́ náà, kájọ discuss ẹ̀, kájọ finalize ẹ̀.
But me, I no wahala, no wahala. For night.
Yeah.
Yes, sir. Ah, àwọn guys yẹn mú, sir. In fact, tẹ́ bá lè tán gbé wa sá, àárín wọn mú rárá, sir. Okay, sir. Right now, sir. Okay. Officer Jubril, ọ̀gá ní ká máa bọ̀ station.
Mrs. Williams, ẹ ṣé gan, thank you very much. You see, èmi ni mo ní kí àwọn kí staff mi ní kẹ́ ẹ wọlé tẹ́ ẹ bá ti wá. Torí tí èèyàn bá ṣe dáadáa, ó yẹ kí a lè fi oore hàn sí i. Ṣe rí nínú àwọn customers tí a ní tí wọ́n bá wa ra product wa ń bì báyìí, ah, ọ̀gá ní company yìí o, particularly efforts yìí. You see, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ṣe rí bí àwa ṣe ń grow, ẹ̀yin náà ò ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín Kristi.
Thank you very much.
You're most welcome, sir. Tí bá ti padà sọ́fíìsì, màá sọ fún wọn gbogbo nǹkan tẹ̀sán pa wọn.
You see, yeah, excuse me. Yeah. Yeah. Hello, DPO. Yeah, báwo ni nǹkan?
Báwo ni Táyọ̀ ṣe jẹ́ sí
Táyọ̀.
ọmọ yìí ni?
Ah, Táyọ̀ Mẹ́ṣíọ́yè. Yes, ọmọ mi ni. That's my son.
Really?
Yeah.
Ó wà ní custody wa.
Ah, your custody?
Yes, wọ́n kó mọ́ àwọn ọmọ ọ̀daràn kan.
Kí ló fẹ́ máa ṣe ní custody yín? Wọ́n kò mọ ọ̀daràn. Ah, no, no, no. Ẹ wo DPO, ẹ please, ẹ inú ẹ gbọ́ ti tèmi. Ẹ listen, you see, àwọn mix up lè wáyé. Yes, mo mọ̀ pé mix up ni, definitely not my son.
Chief, gbogbo tẹ́ ń bá mi sọ lórí fóònù yẹn kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ẹ wò chief, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ fact kan fún yín. Ṣe rí, tí èèyàn ò bá ṣẹ̀, ọlọ́pàá ò ní dédé lọ síbẹ̀ kó lọ mú wọn.
Ah, wo wo wo, officer. Ẹ èmi náà ready láti gbọ́ bó ṣe rí náà mo ṣe wà. Níyàn ọmọ ti tèmi, ọmọ ti tèmi.
Ṣé bọ́mọ yín náà rèé? Ẹ yẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ohun tó ṣe á fẹnu ara ẹ̀ ṣàlàyé fún yín náà. Ṣé bọ́mọ yín ni? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ sà.
Ní ọmọ ti tèmi.
Yes.
Ní ọmọ Táyọ̀ ti tèmi. Ok, kò sí wàhálà. Nígbà ọmọ, kí ni nǹkan tí wọ́n ṣe fún wọn tí wọ́n fi fíò pé àwọn láti mú ẹ wá sírú bí báyìí?
Mi ò ṣe nǹkan kan.
You are very stupid. You are very stupid. Irú rubbish wo ló ń sọ yẹn? Irú ọ̀kọ̀rọ̀ wo ló ń sọ yẹn? So òun sọ fún wa wípé àmọ́ tá à ń ṣe nìyẹn àbí? Àbí kí ni nǹkan tó ń sọ yẹn? Ẹ wo, ẹ wo, chief, ẹ ní sọ̀rọ̀. Ṣe rí gbogbo òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ yẹn? Ẹ máa gbọ́. Arákùnrin, mo fẹ́ kó sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan. Mo fẹ́ kó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ tí wọ́n fi wá arrest yín. Ok?
Má tẹ̀ mí mọ́lẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ náà. Ẹ sà, ẹ má bínú sà, bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ lélẹ̀. Ṣe rí ọmọ gẹ́ẹ̀ kan sà, òun ló ṣe Táyọ̀, and Táyọ̀ is our number one sà. So òun ló ní ká lọ dá sẹ̀ríà fọmọ yẹn. Jù báyẹn náà lọ sà, jù báyẹn lọ sà.
Chief, n tó ń sọ ni wípé cult members làwọn léyìí tí Táyọ̀ jẹ́ number one nínú wọn.
Court?
Yes! I promise you, ẹ wọlé máa kú sí. Now chief, ṣètìlẹ́ nǹkan táwọn ń ṣe.
Now, Ọmọ́táyọ̀, o ti gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ, àbí? Gbogbo nǹkan tọ́fíìsà sọ, ó yí ẹ. Sọ pé kò sóòótọ́ nú ẹ, pé irọ́ ni wọ́n pa mọ́ ẹ, pé one, o kì í ṣe cult member, two, o dẹ̀ involve nínú ọ̀rọ̀ pé rape tí wọ́n rope ẹ mọ́ yìí. Sọ fún mi pé o sì ń bẹ̀. Ha! Mo dáràn láyé mi. Ọmọ àfìgbà tí wọ́n ọmọ ìgbà ayé mi jẹ́ ní ìwọ. Ọmọ́táyọ̀, kò bá má má jẹ́wọ́.
Chief, ọ̀rọ̀ yìí ò kò clear dáadáa mọ́ o. Kókó tí ń ṣẹlẹ̀ o. Officer, ìjọba mi súnmọ́ wọn. Officer.
Kò bá má jẹ́wọ́.
Okay. Chief! Chief! Hello? Ẹ jọ̀ọ́, mo ní ambulance kan ní ọ̀dọ̀ mi báyìí. Yes.
Okay. Please, okay. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ní pé ṣe rí solution sí nǹkan tó ń ṣe wọ́n is not here. I get it. Ẹ bá mi wá àwọn family wọn kẹ́ sọ fún ẹ pé kán bá mi lọ́fíìsì. All right. Thank you.
Mọ́mí, kí ló ṣe yín? Kí ló ṣe yín? Mọ́mí, mi mọ̀ pé nǹkan tó pọ̀ tó léyìn ni.
Kí ni òkú tó bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ́gọ́? Kí ló dé tó ń ká ẹ lára? Mo béèrè ni, mo ní kí ló dé tó ń ká ẹ lára? I sent you several messages. Did you even respond to it? Oh, mo yẹ ìgbà tí mo ti kọ. Did you not see my missed calls? Eh? What did you do to it? Gbogbo mo ṣe ń sọ fún ẹ, bàbá ẹ sì kò ẹ ẹ̀gbọ́n wà ní police station. Did you answer me? Ó wá ní tó pọ̀ tó yìí ni. Eh? You were nowhere to be found.
Just calm down. Everything will be okay. Ṣé ti gbọ́? Ẹ má ronú, ẹ má ronú. Everything will be fine. Ṣé lọ? Police station lẹ̀gbọ́n mi wà.
Ṣùgbọ́n lọ béèlì ẹ̀ ń bẹ̀ yìí. Ẹnugbà tó ń béèrè ṣé wà ní lọ́ọ̀yà ni.
Sọ ẹ mọ nǹkan tí mo lè ṣe sọ.
Ayọ̀rìndé.
Yes, Ayọ̀rìndé.
Ṣé bá wà lọ gbalẹ̀ police station?
Ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Ṣe ni nígbà tí mo gbọ́ wípé ọmọ yìí, ọmọ Chief Mẹ́ṣíọ́yè ni, ẹ̀rọ Ọlọ́run tún bà mí. Yes, ṣé ni wípé àwọn ọmọ tá à ń bí yìí kọ́ ló ń ṣàánú fún wa ni. Ẹ wo Chief Mẹ́ṣíọ́yè tí gbogbo wa mọ̀ wípé èèyàn pàtàkì ni wọ́n láàrin ìlú. Ní Chief Mẹ́ṣíọ́yè tó jẹ́ wípé a máa ń fi wọ́n ṣe àpẹẹrẹ fún àwọn èèyàn ni. A máa ń jẹ́ kó yé wọn wípé ẹ lọ wo Chief Mẹ́ṣíọ́yè, ẹ fi ìgbésí ayé wọn, ẹ fi kọ́gbọ́n. Ẹ wá wo ọmọ wọn. No, can you imagine? Ẹ wo ọmọ wọn. Ṣé ó yẹ kó jẹ́ ọmọ wọn ló máa jẹ́ ọmọ burúkú ní school? No, ẹ kàn sọ fún mi. Nírú eléyìí, kí eléyìí kó máa lọ lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn bíi mẹ́rin, kó máa lọ síbi márùn-ún, kó máa rape ọmọbìnrin. Wọ́n lọ rape ẹ̀. Ṣé mo wí pé oore ọ̀fẹ́ ni ọmọ yẹn rí? Èyí tí wọ́n ṣe fún yẹn kò tó èyí tí wọ́n ṣe fún ẹlòmíì tó fi ń jáde láyé. Can you imagine that? Eh? In fact, ó lágbára díẹ̀, ó lágbára gan, but Ọlọ́run bá ẹ ṣe. Honourable, Ọlọ́run bá ṣe gan, because ìgbà tí incident yìí máa ṣẹlẹ̀, ó bọ́ sí weekend, nítorí Ọlọ́run fi bá ṣe nìyẹn. If not so ni, tó bá jẹ́ during the week ni, màá ti ní kó charge ẹ̀ sí court. Yes, because ìwà pálapàla ni, ìwà tí ò dá ni. Ìwọ wàá gbádùn mi tó.
My inspector, ẹ kú àtúntò látàrọ. Ṣé ẹ lè believe pé mi mọ family Mẹ́sì rárá? Nítorí arábìnrin tó jókòó yìí, àbúrò ọkùnrin tó dùn yẹn ló jẹ́.
No, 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 no. Mi ò gbọ́dọ̀ ní possible. My dear sister, what's your name?
Olúwatóyìn Mẹ́ṣọ́yè lórúkọ mi.
Ah!
Òun ló mú mi wá láti wá bẹ̀bẹ̀ pé láti yọ̀ǹda ẹ̀ fún mi.
No, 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 no! I won't do that. Honourable, honestly, mi ò ní gbà yẹn láàyè fún yín. Kò lè possible. Ẹ̀dùn, ṣé ẹ mọ gravity tí bọ̀bọ̀ ìṣe ni? Ṣé ẹ mọ bó ṣe le tó ni? Ní wọ ìwọ, can you imagine? Gbogbo ìwà òṣì tẹ máa ń hù, tẹ believe wípé ẹgbẹ́ òkùnkùn tẹ́ ń ṣe yẹn, kò sí ẹni tó lè kojú yín, wípé tẹ́ ń ṣe ò dáa. Tẹ́ wò wípé kò sí nǹkan tó lè ṣe fún yín nítorí pé ẹ jẹ́ ọmọ èèyàn ńlá láàrin ìlú. Kò sẹ́ni tó kọjá òfin o. Kò sẹ́ni tó kọjá òfin. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, màá dẹ̀ fi ojú ẹ hàn màbo, màá fi ẹ jófin. Yes, I promise you. Ìwọ ọmọ burúkú yìí, ojú ẹ wọ́n lé wọ́n lé. Bọ́ kò sí wàhálà. Ṣé o ti gbọ́? Torí Yorùbá ti jẹ́ kó yé wa wípé tá a bá torí iṣu jẹpo, à á torí epo jẹṣu. And lábẹ́ bó tilẹ̀ wù kó rí, tá a bá sọ wípé ká dijú ká bẹ́ igi, ṣe fẹ́ gbọ́, èèyàn ti béèyàn mọ́. Ìyẹn ni màá rò lórí ọ̀rọ̀ ẹ̀. Tí honourable yìí ni màá rò mọ́ ẹ lára. In fact, mi ò lè ro ti daddy ẹ pẹ̀lú tí wọ́n ti fojú mi rí lórí ọ̀rọ̀ ẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ mọ nǹkan tètè dánwò. Ẹ mọ̀ pé the last time tí daddy wá sí ìbá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ṣá. Daddy, bí mo ń bá yín sọ̀rọ̀, daddy ti ní stroke. Yes, sir. Stroke tó yẹ pé ó heavy gan-an ni. I don't know how we're gonna do it.
Daddy ti ní stroke.
Òótọ́ ni, bó ṣe rí gẹ́lẹ́ lárábìnrin yẹn sọ yẹn.
O ti ráyè lóde? No, ṣo ti ráyè lóde? Ó mà ṣe o. Àṣé lóòótọ́ ni wípé ikú ọmọ ló ń pa ìtàlẹ̀. Wẹ́, mi ò ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ for now. Máa lólé ayé ẹ lọ. Ẹ honourable, ẹ má worry, gbogbo àlàyé ń pátá, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Èmi náà wà àkànṣe sí.
Ó mà ṣe o, Ọmọ́táyọ̀.
Yes, Daddy.
Imú tí Ọlọ́run máa dá yìí, ó mà níkà tí ò jẹ́ kéèyàn gbóòórùn àṣebi o.
Kẹ́kẹ́ ṣàánú mi. Má bẹ̀yìn bóyá kẹ́kẹ́ rí mi gẹ́gẹ́ bí ọmọ àbí àbúrò yín. Ẹ má rí mi ní bí àṣejọ wà yìí. Kò ṣe kan tó dùn mọ́ mi nínú láti ṣe. Ìjọ mo bẹ̀ yín nítorí Ọlọ́run.
Tóyìn, Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, kò sí problem.
Ẹ ṣé sọ, ẹ ṣé tí yóò ní bàjẹ́. Gbogbo nǹkan tó ń dùn yín nínú báyìí kò ní dé ìbànújẹ́ mọ́ yín lójú. Ẹ jọ̀ọ́, ayé yín á dáa, ọ̀nà yín á là sí. Ẹ ṣé, mo dúpẹ́.
Jókòó, jókòó.
See, gentleman, ó bí pé gbogbo property yẹn, including this house.
Lágbára Kristi. Daddy, ẹ fi yẹn fún Olúwa bẹ́ẹ̀ tí mo rà nítorí tó yìn, torí pé mo mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi pátápátá, òdodo ló sọ.
Now, gentleman, so o mean pé we're not leaving this building?
Yes, of course. The property belong to this family.
Hey, hey.
Jókòó ní ẹ má ṣe ra yín léṣe. Ẹ jẹ́
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run tó wà lókè, ẹ padà ní bàbá rẹ̀.
Àmín. Bàbá ọkọ mi
Ẹni ọwọ́ ó máa rèkété, ọwọ́ ẹni ọwọ́ ó máa tọkàntara, ẹni Jésù ẹ̀ ló mọ́ tọkàntara.